Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. Guys, I hope you are fine. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can always get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is the Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you guys for joining me once again today. My name is Arewa, as you all know. I welcome you to Social Media Court with Moa. Thank you so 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 much. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Arẹwà, gbogbo ẹ̀yin fans SMC. Thank you so so much. Today is my birthday. I am really really grateful and I appreciate every single one of you out there. Honestly, mi ò lè dúpẹ́ tó, ọpẹ́ àdúndùn tán lélẹ́yìí o. I'm really really grateful and honestly, I'm super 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 happy and I'm grateful to every single one of you. Honestly, you guys really really surprised and you guys amazed me. I'm so so happy. Honestly, I'm very very humbled. Thank you so so much. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbogbo ẹ̀yin tẹ́ ránṣẹ́ sí mi. Mo dúpẹ́ gidigidi gan ni o. Mo dúpẹ́ really really really. I am super super grateful and I appreciate every single one of your gestures. Honestly, I am humbled. Mo dúpẹ́ gidi gan ni. Ibi tẹ́ tí mu náà kò ní gbẹ o, àpò yóò ní gbẹ o. Ẹ ní náà kan tán kẹ torí kan wọ́n yóò dẹ̀ ní kàn sàlẹ̀ àpò o. Thank you so so much. Ayọ̀ ire náà la máa gbọ́ ara wa sí. Thank you so so much. I'm super grateful. I am plus one today. Thank you, thank you, thank you so so much. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé mo tiẹ̀ wà láàyè, mo wà láàyè pẹ̀lú gbogbo ogun tó ti jà nínú 2020 yìí, pé kò tiẹ̀ gbé wa lọ. Èmi àti yín a sì ń gbọ́ra wa, a sì ń ríra wa sójú. Mo dúpẹ́ gidigidi gan ni o. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú. Ah, so on today's episode, according to Madam, no, let's first say congratulations to Obasanjo's son that just got married. And then Mercy Aigbe, that's your Yoruba actress, yeah, Mercy Aigbe. She came out which day and said, school fees season, oh, guess the useless people that have gone into hiding. That is, she's trying to throw shade to her ex-baby daddy. God will bless all the mothers doing it. Honestly, I don't know the reason why tí ọmọbìnrin ṣe máa ń bọ́ta all the time to be nagging and throwing shade and the rest of it. Number one ni pé, come here. Go and put that child in a school that the father can afford so that you don't be coming online every day. Although she be very, for a few days now, she has been calling herself ìyàwó ọ̀gá. Let the ọ̀gá that you are calling yourself ìyàwó ẹ̀ to go and pay now, abi? You went to put that your child in a school that is very very expensive, that they pay in dollar. Iṣẹ́ wo ló gbé sí bàbá ẹ̀ lápò tó fẹ́ máa fi sanwó dọ́là? Lọ gbé ọmọ yẹn sí school tí bàbá ẹ̀ lè afford. You just come online and start ranting all the time when it comes to school. Maybe you're trying to manipulate, I mean, your baby father or something like that. Since you are the one paying it, why do you need to come and announce to the whole wide world? Like, abeg, go and put the child in a school that they can afford jàre. Kò jẹ́ ká gbọ́ràn. Ṣé ìwọ nìkan lọ́mọ máa kọ́kọ́ lọ school ni? Ìwọ nìkan ní bàbá ọmọ ò tí sanwó school ẹ̀ ni? All the time you come and start ranting, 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 bẹ́ẹ̀ ni wípé bóyá wọ́n force ẹ̀ ni. So Governor of Lagos State, ìyẹn Babájídé Sanwó-Olú, tested positive to COVID, ìyẹn kòrókòró lọ́hùn. Despite the fact wípé inú wa ò dùn sí ọmọkùnrin yìí, but ẹ jẹ́ kí a ṣèṣe kí ni pé ká ṣe sorry fún o, which me, I'm donating myself. In fact, I am volunteering myself that they should please to Babajide, which of the center, the isolation center did they take you to that you are getting treatment? Let me come and visit you on behalf of Nigerian youth. Which isolation center? Because very soon we hear that you are in the UK abi US to go and take treatment, because you know that even your isolation center that you have in Lagos State here, they are not equipped enough. Anyway, irọ́ náà ni gbogbo ẹ̀ náà, but ẹ jẹ́ ká sọ pé bí àtòótọ́ ni, isolation center wo ni wọ́n gbé ìyẹn Babátúndé Babájídé Sanwó-Olú, governor tìlú Èkó lọ? Kàn jẹ́ kí kàn sọ yẹn fún wa. So ẹ̀yin afọbajẹ àti gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, I saw a post about a very known Agbero man, Agbero, National Union Agbero man, was made king. Òun nìyẹn.
Was made king. They call him Jafo. That is his popular name, just like MC and then the rest. He's a hoodlums, agbèrò, ìyẹn National Union, ó yé yín. Wọ́n fi jẹ ọba, ọba aládé ní Ẹlẹ́kùn of Iba land, ìyẹn ní Yànàbà ní area Lagos State. Wọ́n fi agbèrò fi jẹ ọba, agbèrò fi jẹ ọba, ìyẹn Oníbà Ẹkùn of Iba land. Tó bá yá, gbogbo àwọn afọbajẹ yẹn, ẹ wá ní ẹ wá rí wípé agbèrò yẹn ló tọ́ sí kẹ́ fi jẹ ọba. Tó bá dọ̀là ní sábà ní pé ẹ̀ ń da, ẹ̀ ń tójú àṣà mọ́lẹ̀, ẹ máa ní rárá, kò lè dùn mí nígbà tẹ́ ti ń fi ìyẹn Igbólabí tìwó lọ́hùn fi jẹ ọba. Obviously, àti kò falẹ̀ ẹ̀fà ti ń ṣe agbèrò, òun ni wọ́n fi jẹ ọba, ìyẹn National Union. Very soon, wọ́n sì máa fi Tinubu jẹ, I mean, fi MC Olúọmọ fi jẹ ọba of Lagos very soon. Ẹkún máa lajú kalẹ̀ náà ni ẹ máa máa wò. Tó bá délẹ̀, ẹ wà pariwo síta. Gbogbo ẹ̀yin ọfọbajẹ, gbogbo yẹn guilty pẹ̀lú gbogbo nǹkan tẹ̀ ń ṣe yìí. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú. So in another headline news, World Bank has approved Nigeria's request for a $1.5 billion loan. Ìyẹn Nigeria has went to borrow another money. The World Bank has approved the loan to Nigeria, that is $1.5 billion. My only question is, tí mi ò ní fẹ́ fúnra mi lẹ́díkì jù, ìbéèrè kan ni wípé who exactly, who will pay all this debt? Ìbéèrè tí mi fẹ́ béèrè nìyẹn o. Gbogbo àwọn loan tí wọ́n ní wọ́n ń yá owó yìí, ẹ jọ̀ọ́, who will pay it? Ta ló máa san gbogbo àwọn owó tí à ń sọ kalẹ̀ yìí? Torí ṣé ẹ mọ bí Nàìjíríà ṣe yẹn, end of the year cash out lèmi ká ilé sí o, but who will pay all this loan? That's just my own question. All this debt, who will pay it? And according to breaking news again, lórí ti ritualist den tí wọ́n ṣẹ̀ṣẹ̀ rí discovered ní ìlú Ìwó, in Ìwó, a ritualist den that was just recently discovered or uncovered in Ìwó land. Now, ó wá ṣe ní láàánú, ṣe gbọ́dọ̀ pẹ́ ti rí gbogbo kinní yìí náà. Tó wá yà mí lẹ́nu dé ni wípé it is not inside the bush o, àárín ìgboro gidi gan ni, tó jẹ́ pé just few steps to the palace. Àárín, kò ń ṣe inú igbó o, láàárín ìgboro, very few steps to the palace, to the palace of Olúwo of Ìwó. Láàárín ìgboro ní ilé yẹn wà tí gbogbo àwọn nǹkan yìí ti ń ṣẹlẹ̀. Ó wá yà mí lẹ́nu ni wípé ìlú Ìwó, ìyẹn ìlú Ìwó yìí tí ọba Olúwo sọ pé òun ti kó gbogbo òòṣà dànù, wípé ìlú mùsùlùmí, ìlú ẹ̀sìn, ìlú ẹ̀sìn, pẹ̀lú gbogbo àáfà ìmáàmù tí wọ́n kóra wọn jọ sí Ìwó, àṣé nǹkan tí wọ́n ń dá rárá lélẹ̀. Ẹ wáyé lóde o. Ìyẹn Ìwó, ìlú ẹ̀sìn, ìlú àáfà, ìlú ìmáàmù ni wọ́n ti ń ní oríṣiríṣi nǹkan báyìí ti ń ṣẹlẹ̀, ni wọ́n ti ń tapá tẹran torí èèyàn nínú ìgboro ń bẹ̀ tí kò dẹ̀ sí anybody tí ó mọ̀. Àbẹ́ẹ̀rí pé ó lágbára, ó lẹ́tìkẹ́, ó serious gidi gan ni. Ẹ ò nínú ìgboro, nílùú tó ní ọba tó ní ìjòyè, láàrin ìgboro, ìlú tẹ̀ ń sọ wípé ìlú ẹ̀sìn, ìlú ẹ̀sìn, ìlú àáfàá, ìlú ìmáàmù, ìlú kinní kan, ìlú kinní kan. Ṣé nǹkan tí gbogbo iṣẹ́ tẹ̀yìn àáfàá àti ìmáàmù tẹ̀ ń ṣe nìyẹn? Ẹ̀yìn lẹ́ ń torí èèyàn. Ẹ ò àbẹ́rẹ́ pé ó lágbára ní ìlú ẹ̀sìn, ìlú àáfàá, ìlú àáfàá, ìlú ìmáàmù. Ẹ wo ibi tí wọ́n ti ń lọ ń ṣe gbogbo oríṣiríṣi nǹkan tí wọ́n ń ṣe. Ah, ó sọ sínú lẹ́nu, ó buyọ̀ sí. Cried out for help. Listen to her.
Like I said, I graduated from Covenant University in 2013 with a bachelor's in the Department of Mass Communication, and I'm trying to pursue a degree, and Covenant University is supposed to send my degree certificate or my transcript with the date of my graduation on it To LSAC in Pennsylvania. I'm going to tag the LSAC in this video. Like, this is a literal cry for help. I'm so frustrated. How can I be begging? I've been begging you people since July. Is it a sin to finish from the school? Like, I've never been this frustrated in my whole life. Since July. First, they said Shiloh Week. How can I be begging you to send my transcript? My name is Margaret. I didn't pay once. I paid twice for the same service. They won't send it. Every day is the same excuse.
Ṣé ń gbọ́?
Please, Covenant University, release my transcripts to LSAC in Pennsylvania, in the United States. I have evidence. I have paid. I didn't pay once. I paid twice for the same service. They won't send it. Every day is the same excuse. Please, Covenant University.
I saw this and I was literally really pissed a little bit. Universities in Nigeria has frustrated a lot of students' dream while and even after their studies. A lot of people have lost their offers and jobs. Even have jobs due to all this negligence. Does Nigeria even have any educational bond? Or is this even this whole nation is on autopilot? Because I don't get it. Or in do what you like kind of thing. It's a shame that Covenant University has to be part of all this kind of mess. Honestly, it is a shame for a highly preserved school, a big shame indeed. If every organizations in Nigeria are doing this, the ones related to a religion settings shouldn't join them. They shouldn't join them. It's almost as if the school fees that we pay in this country is just for two things: to receive substandard education and even to be frustrated by the school board's members. What even concerns Shiloh with a transcripts, with certificate? What concerns Shiloh? She should wait till after Shiloh. I mean, it's so absurd. But let's move on. Ṣe rí gbogbo àwọn ohun tí ẹ̀ ń gbọ́ yẹn? This is what happened. This is what the thugs of the new Oniru Gbọ́láhàn Lawal did to Aremo Adesegun, son of the late Oniru. He went to see the new king at the palace, and while he was about to park, thugs invaded his car, removed his plate number while the king watched on. All the thugs live in the palace. You can even hear some of them saying they are from Mushin. Aremo Adesegun's dad and great father, grandfather were buried in that same palace. Now, what is the whole issue? Even though kò kàn mí, bó bá ṣe wù ní kẹ́ ṣe ṣe ra yín àti wọ́ o àti the new Onírù tó ó wà ń bẹ́ o, ọmọọṣẹ́ ṣọ́ọ̀ṣì kan ní gbogbo yín ní ìyẹn bàbá yín Tinubu. Because that is the legacy of Tinubu's Lagos. There are thugs living in the palace. Láti ẹ̀tẹ̀tẹ̀ the new Oniru yìí, since he's been there, it is one problem or the other. What he uses is thugs to actually maybe put fear, be intimidate people up and down. I mean, I don't understand. But I know that this is the legacy of Tinubu's Lagos. This is the handwork of Tinubu. Now they are attacking themselves. The funniest thing is, you this Adesegun Aremo, what are you going to do in the palace in the first place? I don't understand. Your brother was attacked in that same palace few months back. Kí ló ń wá kiri? I don't get it. Kí ni ò ń wá kiri? It's obvious that your presence wasn't needed. Because even when your own father was on throne, the kind of all these bad, bad things that you people do, òun ló ń dà sí yín lórí. And ìwọ Onírù Gbọ́láhàn Làwà, bí wọn náà bá lọ tán, sórí gbogbo àwọn ọmọ tí àrọ́mọdọ́mọ tiẹ̀ náà, nǹkan tó ń ṣẹlẹ̀ gan ló máa ṣẹlẹ̀ sí àwọn ọmọ tiẹ̀ gan. Torí root kan náà gbogbo yín ti kóra yín jáde. Legacy tí Tinubu fẹ́ fún yín nìyẹn o, kẹ́kẹ́ máa wòran lọ bẹ́ẹ̀. Ṣé ti yé yín bẹ́ẹ̀ yẹn? Very was it last week that another post came out and said this new Oniru of Oniru land with his thugs were damaging or beating people, were injuring people up and down in Isale Eko, people that maybe people that opposed Him being king or something like that, to the extent pé wọ́n bẹ̀rẹ̀ sí ní máa fi oògùn máa na àwọn èèyàn kiri. Fídíò kan jáde tí máa kan tó ń gbá ẹkùn ẹ̀mú pé wọ́n fògùn nà án, àwọn tọ́ọ̀gì onírù tó ṣẹ̀wà ń bẹ́ẹ̀ tó fi nà án. Mo wá ń yà mí lẹ́nu wípé so we have all this kind of power in Yorùbá land. Gbàtà ti ní àwọn oògùn tó fi ń nọra wọn bẹ́ẹ̀ yẹn, ẹ wá ṣàyà gbangba kẹ́ẹ̀nì ṣó ní Aso Rock lọ́hùn kẹlẹ́ bá wa fi gbá Tinubu, torí pé àbíkẹ́ tẹ̀ ṣe kí ni kẹ́ darí sọ́dọ̀ bàbá Buhari, kẹ́ lọ bá wa parí iṣẹ́ tí tẹ́ ẹ sọ pé ó ní wá lára. So ẹ̀yin ní oògùn tó tẹ́ fi ń jà ẹ́, àbẹ́ẹ̀rí pé gbogbo yẹ̀yẹ́ tí Nàìjíríà Yorùbá ń fira wọn ṣe ìpẹ́rẹ́ pé ó funny gan ṣá. Ẹ máa wo ṣágo tó ń búgò báyìí. Pot is calling kettle black, the same thing náà kan gbogbo wọn ni. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú lọ́rọ̀ kan. Ẹ lè má ti rí ìyẹn fọ́tò bàbá wa nínú Olúwa, wọ́n ti gba oyè yẹn, Ààrẹ Gani Adams. Máa fi fọ́tò yẹn sí fídíò tó bá parí, ẹ̀ máa rí ń bẹ̀. Wọ́n lọ gba oyè, is now apostle. Bí ẹ ṣe máa address Gani Adams nísìn, apostle or evangelist, apostle Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams. Wọ́n ti gba oyè ní Kérúbù and Seraphim Church. In fact, wọ́n ní àwọn àtìyàwó wọn jẹ́ wọ́n jọ ń kọ́ ṣọ́ọ̀ṣì kan tó ní agbára ní ọwọ́ lọ́wọ́. Ṣe ráyé yín lóde, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, ṣe ráyé yín lóde? Ìyẹn Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹ tiẹ̀ dúró ganan, jẹ́ ká bá wa bè lọ́wọ́ bàbá Gani pé bàbá Gani o, ẹ sọ níjọ́ kìíní àná pé ẹ̀yin ní ọmọ ogun tó over 5,000, ẹni ẹ ní ọmọ ogun tó over 100,000. Ẹ jọ̀ọ́, ẹ bá wa kó àwọn ọmọ ogun yẹn jáde. Ẹ bá wa sọ fún ìyẹn Apostle Ààrẹ Gani Adams yí pé kí wọ́n bá wa kó àwọn ọmọ ogun 100,000 tí wọ́n ní pé àwọn ní, kán bá wa kó wọn sí ìta ká fi ojú rí wọn tòótọ́. Oyè tí wọ́n dẹ̀ tún wá lọ gbà nísìnyẹn, apostle yẹn nísìnyìí, oyè yẹn ní kẹ́ máa fi pò wọ́n. On a very good day gan sef gan, èmi ò kì í rí wọn nírìí Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n kọ̀ jẹ oyè lásán ni. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú ṣá. To round it off, I want to send a message to members of ìyẹn Genesis Global, ìyẹn pásítọ̀ tó wà nínú ọgbà ẹ̀wọ̀n lọ́wọ́lọ́wọ́ tó ń serve sentence ẹ̀ lọ́wọ́. Can you people please just leave Bukky Jesse to her misery? Or we can all see that that lady is highly frustrated, like it's glaring, and she's in misery. Would you just leave her to her misery instead of replying her up and down? Like, does she really, really want all those your headache replying her? Leave her to her misery.